Egun ni oṣó wọn ìkan wọn oṣó, àkàrà jẹ́ wọn ìkan wọn àjẹ́. Pé iwájú bá gé ẹran báyìí, èrìgì àgbà ọyá gbé.
Gbogbo ìgbà tí n bá ti wálé, èmi ò kí ń gbàgbé ìṣẹ̀ṣe.
Lẹ́nu sọ́run.
Aríran lorúkọ mi, ìwọ ni mo fẹ́ rí.
Ìwọ ló ń lé wọn mọ́ mi.
Ìwọ, o fẹ́ bá èèyàn kan ṣe business tó bá ṣe ọ̀run làlà.
Ó wá sí ṣọ́ọ̀bù mi lénìí, ó da gbogbo ọjà tí mò ń tà nù.
Kó sí lọ. Gbọ́ ẹ tó lọ kan orí ẹ̀ mọ́gi nì. Ó ti kan orí ẹ̀ mọ́gi, ó lè rí ṣe mọ́ rárá.
Mọ́mí ẹ̀ fi lẹ̀.
Ẹ lè máa kókò fún wa, ẹ máa ṣe text fún wa, ẹ dẹ̀ sọ pé kò sí nǹkan tó ṣe wá.
Yorùbá sọ wípé títẹ́nìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Ó ti dìde sókè.
Ìtàn Ọlọ́mọlú. Tí a bá po gbogbo rẹ̀ papọ̀, kò sí bí ẹni náà ṣe lè lágbára tó. Tí a bá dàlù, á balẹ̀. Mi ò gbàgbé, Aríran lorúkọ mi, mò ń rí clearly.